Mọ́tò bá lè kó ṣe mọ̀ pé kò lè dákẹ́. Bí plane bá lè kó ṣe mọ̀ pé kò lè jábọ́. Ọkọ̀ ojú omi bí kò répo kò ní ṣiṣẹ́. Onílù mi fún mi lépo má jẹ́ sùn rárá o. Ìlú lépo tèmi lé gbọ́dọ̀ wọ́n mi.
Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Bí mọ́tò bá lè kó ṣe mọ̀ pé kò lè dákẹ́. Bí plane bá lè kó ṣe mọ̀ pé kò lè jábọ́. Ọkọ̀ ojú omi bí kò répo kò ní ṣiṣẹ́. Onílù mi fún mi lépo má jẹ́ sùn rárá o. Ìlú lépo mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Ẹ ìlú lẹ́pọ̀ tèmi ẹ̀ gbọ́dọ̀ wọ́n mi. Orí ọwọ́ tá a gbé wọlé nìyẹn. Let's go there.
Onílù mi fún mi lépo mo ti fẹ́ máa sí jò.
Nítorí wípé sọmọ pọ́sí kì í bá kò. Ẹni tó bá mú tí mo rò ó lọ sí máa pa. Orí tèmi máa gbọ́ lè wọ̀. Báyé bá ti bọ̀. Wọ́n láti jókòó ṣọ́ ni o. Wọ́n láti jókòó ṣọ́ ni.
Onílù mi fún mi lépo mo ti fẹ́ máa sí jò.
Nítorí wípé sọmọ pọ́sí kì í bá kò. Ẹni tó bá mú tí mo rò ó lọ sí máa pa. Orí tèmi máa gbọ́ lè wọ̀. Báyé bá ti bọ̀. Wọ́n láti jókòó ṣọ́ ni.
Ẹni tó mutí òun lọ tí máa pa wọ́n lọ́tí kì í pàgò.
Wọ́n láti
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Àwọn kan lè sọ fún wa. Ẹ mo rí wọ́n ti ń gbórí wọlé. Wọ́n béèrè béèrè ń bọ̀ wọ́n èdè.
Pápá ọkọ̀ náà kan kì í mọ́wọ́ dúró. Òjò tó rọ̀ tí ò dá o. Mo ṣe fẹ́lẹ́ tún máa rè tó mọ iye ẹni tí yóò pa òun tó dá. Ìwọ̀n farapa lọ́nà ó rawọ́. Ó rawọ́ sílẹ̀ tún máa rè kó lóhùn ìbá ìjọba. Ẹ ò sọ fún mi. Bẹ́ẹ̀ mo bá máa ń wò láti gbé àkàndí àbá sí òwe lẹ́sìn ọ̀rọ̀ o. Alápàdé máa ti gbàjọba o.
Ìjọba kíni? Mo gbàjọba ní. Mo gbàjọba ìlú. Kò gbọ́ bí mo ṣe ń kọ́. Kò gbọ́ bí mo ṣe ń kọrin. Kò gbọ́ bí mo ṣe ń lùlù. Ìgbèkígbé ṣòun ní tẹ̀yẹ ló.
Ẹrù ńlá lẹrù ọba o.
Àjẹ́ ìjọba tí mo gbà yìí.
Ẹrù ńlá lẹrù gómìnà.
Àsọ̀ wá sọ́mọ
Ẹrù ńlá lẹrù olórin.
Èmi ṣàmọ̀.
Mo lẹ́rù ńlá lẹrù sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn. Ẹrù ńlá ọlọ́wọ̀ ṣáà ní jẹ́rù owó wá.
Ọba máa ti gbàjọba o.
Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, lọ́mọdé lágbà, àtọyún inú àtàsẹ́ẹ̀dí, ní gíga ni o, ní kúkúrú. Kódà mo kí bòbòròbòròró, mo kí kòkòyé, gbogbo yín mo kí ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́yá. Ṣọ́wọ́yá lẹ́tò, ètò ní Ṣọ́wọ́yá. Dayọ̀ Agboola Rédíò TV náà ni o, tí a kalẹ̀ sí Babalóńtà Digital Studio. Mo ní Baltimore ní Maryland ń bí láti tàn káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ wà ń Ghana bẹ́ẹ̀ ń àṣẹyọ Kofi Nana ṣẹwà. Ẹ̀yin ti Nàìjíríà ẹ mọ̀ kúrọ̀ lẹ́ẹ̀. Ẹ̀yin ti ará UK bó o níṣẹ́ wà. Àwọn tí wà New Texas àárọ̀ làwọn sì wá tiwọn. Wọ́n fi wákàtí kan ju sẹ́yìn, wọ́n já sẹ́yìn. Ẹ bẹ́ẹ̀ bá ṣe gbọ́ wá bẹ́ẹ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́. Tẹ́ bá wojú aago yín ní Maryland time ń bí, aago 1 kọjá ìṣẹ́jú 13. Ti Nàìjíríà náà 6 ó kọjá 13 ní UK, 6 ó kọjá 13. Àwọn ti Canada 6 náà, aago 1 kọjá 13 ní. Àwọn tí Houston Texas nìkan náà wà ní 12 kọjá 13. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Mo rí báwọn èèyàn wá ṣe ń wọlé lọ́tùn lọ́sì, wọ́n ti wọlé bàgẹ́. Ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá kí wá kí yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbádùn Òbésèré díẹ̀ náà ni.
Ó náà di fóònù ládùúà láti máa kọrin, kí wọ́n fún wọn ládùúrà láti máa ṣe, wọ́n fẹ̀mí ládùúrà láti máa sọ̀rọ̀, láti máa ṣe rere. Ìwọ wá ń kọ́, wọ́n fún ọ ládùúrà láti máa wọlé onílé. Ebi ò sí bẹ́ẹ̀ o, ń ọ̀dà kó èèyàn o. Mo sọ lánàá, mo ní orin táwọn èèyàn kọ ní lórí Ayéfẹ́lẹ́ yọmọ̀ pọ̀. Tẹ́ ẹ bá wò, CNN gan gbé, gbogbo radio station náà ń gbé, pépà ń gbé, Facebook ń gbé, WhatsApp ń gbé. Ẹ òkìkí ló tún gbà wọn o. Ẹ gómìnà náà tó ṣèkejì wá ń kọ́, wọ́n ń gbò náà àwọn àṣìṣe rẹ̀ láti bẹ̀rẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé. Ọ̀rọ̀ dójú ẹ̀ lónìí. Wọ́n ní wá wò ó, wá wò ó, ọmọ èṣù, wá wò ó. Àìrọ̀ o, ṣé mi mo sọ bẹ́ẹ̀? Ẹ má bínú, wọn fẹ́ sọ bẹ́ẹ̀, òjè ń bọ̀.
Kóra kan fún ìdáwùdà ẹ̀kọ́ àkàrà nìbàdàn ó ní ọ̀dà mi táwàkà ìyànda bí sọ́dún ìyànda ewé ńlá gbogbo wọn ń bẹ̀ níkàlẹ̀ wọ́n ṣe mí sí mi wọ́n ní. Wọ́n wá ń bì mí lè o. Wọ́n wá ń bì mí lè o. Wọ́n ní kí ni mo wá ṣe.
Mo ráwọn èèyàn wa, wọ́n tún ti wọlé o, wọ́n ti wọlé. Ẹni ọlá Akínláyọ̀, mo mọ̀ kí yín, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Tósìn Oyètúnjí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹni ọlá Ọládẹ́yìndé, mo kí yín, mi ò lè fojú pa yín rẹ́ o, ẹ kú àbọ̀. Anes Wimbush, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ryan Sheriff, mo jẹ́rìí yín, ẹ kú àbọ̀. Emmanuel Amesi, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yàtọ̀ ní òní lọ́jọ́ Wednesday, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2018. Àtúntì dé o, àdìbalẹ̀ ẹsibí kárì. Arákùnrin ṣe léyà lánàá, mo ní ó bá mẹ́rin ọdún mi wá, kò mú wá. Mr Rashidi, ah, if I catch you, you Hosanna, you go take Hosanna. Kànmí Samtuyi, àwo Buhari, arákùnrin olè ṣe ọmọ sọ̀rọ̀ Buhari. Gbogbo yín, ọwọ́ lásán la máa fi mú yín. Mr Kànmí Samtuyi, ẹ pẹ̀lẹ́ o, Ìjẹ̀ṣà tó ń tẹ̀lé Haúsá, mo ta sí wọn, mo ta sí wọn. Ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, bó o ní, ẹ kú iṣẹ́ òní. Ṣọwọ́ yá lẹ́tò, òun lètò tẹ́fẹ́ gbọ́. Mo ní kó tó di pé akánlu agbami ètò completely, ẹ jẹ́ kí n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa. Ẹ̀yin náà ṣàmọ̀ pé ìpolówó ọjà òun làgún mú owó. Tá a bá ti pé àwọn tán lówó wa lọ́wọ́, kọ́ máa bọ̀, kọ́ máa kówó bọ̀ ni. Ó yá, gbórí wọlé kó la ògbé ọ̀sàrà òjò. Let's go.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on
Agboola Adedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578. Production, the ultimate in audio visual. Baba ló ń ta production, the ultimate in audio visual.
Òkè akátàkì àtúbàbà wọ́n pẹ̀ nìkan ní bàbá okay now.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Síbẹ̀.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Ẹgbọ́n.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Àní
Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájé bugbájẹ ọjà tàbí ohunkóhun ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 085 78.
onípolówó
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà káyé bugbájẹ́.
Ṣọwọ́yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ àti dé sórí kọ́wọ́yá lónìí o. Mo kí yín lọ́kùnrin lóbìnrin. Àwọ̀ bàbá ló ń ta ló wọlé yìí o. Délé Thomas Alóyin lóyìn one of Houston, Texas. Mo mọ̀ rí yín, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ọládélé Thomas nìyẹn. Àwọn bàbá ló ń tán láti Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ní nbòlòtìmọ̀ Délé Thomas màní ẹ̀yìn ọ̀mọ́ látàyé alálùmọ́lẹ̀ láti Nàìjà láti Ìbàdàn. Ẹ kú àbọ̀ o, Délé Thomas Alóyin lóhùn one of Houston, Texas, CEO a Lifesaver Healthcare. Ah, ẹ gbọ́ yẹn, mo jẹ́ àyín sí ẹ má jọ yà yín lẹ́nu lásán lọ́rọ̀ rẹ̀ mi tí fònú nínú ẹlikọ́pítà ni ẹ̀ dá nǹkan kan mọ̀. CEO God Exists Big ẹ̀ ò náà nu CEO Délé Thomas African FM Station, Houston, Texas. Ó ṣá poroporo ó lẹ́rìí yẹn. Ẹ kú àbọ̀ sórí ètò, Ọládélé Thomas Alóyìnlóhùn one of Houston, Texas. Ee, mo ní ìkéde tí n ti gbé sí yín létí. Ọjọ́ bẹ́ẹ̀ ni baba ló ń tá tó ń bọ̀ ní September 29th. Délé Thomas ló ń bọ̀ wá kàlù sí wa ń di o. Baltimore gbàlejò, Baltimore gbàlejò, ó máa látọ̀bọ̀gì, ó máa ṣá prapra, ó tún máa ṣá propro. Mo kí yín, ẹ kú àbọ̀. Bó o ní ṣe ẹ ṣá wà, àwọn ọmọ ń kọ́, bó o níṣẹ́, ẹ pẹ̀lẹ́. Ọ̀nà ọlápọ̀ṣẹ́gun, mo mọ̀ rí yín, bó o níṣẹ́ wà, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ Yáyẹ rèé o láti Dayọ̀ Agboola rédíò. Ó ní boss, yes, I can see you. Ẹ ṣe. Yéjídé Ọlábímpé, àwo tèmi náà rèé o, àjọlọ sí Polytechnic Ìbàdàn ni. Mọ̀mí pásítọ̀, mo mọ̀ kí yín, ẹ kú àbọ̀. With love, much love. Let's go there. Ó rèé.
Need this sunny, come join me to Shoki. If you get it, you are lucky. I will dash you my money. Stop dancing like a monkey. Let me teach you what to shoki. Bóyá náwó síwájú, kéjì ká máa lọ sọ́tún sósì. Lọ́fọ̀ sókè díẹ̀ díẹ̀. Oṣù oya fakọ́sí, oya fakọ́sí. Náwó síwájú, kéjì ká máa lọ sọ́tún sósì.
Èyí tẹ́ ẹ̀ mọ ṣọ̀kí jó, ṣọ̀kí dance ni ẹ. Wàá náwó síwájú, wàá gbé sí kàókè, wàá fakọ sí, wàá máa jó bí ọ̀bọ, bí monkey, monkey, monkey banana. Hey, Adéyínká Káyọ̀dé, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o. Adéyínká Káyọ̀dé ṣẹ́wà ṣọwọ́ yàrá láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ má yí kúrò ńbẹ̀ o, ẹ má yí kúrò ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ pè wá o, pé àdígbé àdígbé àgbé àti wà lórí ètò. Ẹ ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀kí. Ah, Charlie Adé rèé o, òyìnbó olórin. Charlie Adé kan Maryland kan, Charlie Adé kan Hyattsville kan, Charlie Adé kan Baltimore kan, òyìnbó olórin. Mo mọ̀ kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní bàbá ẹ take it easy o. Ah, ṣé kí n mọ̀ jó ṣọ̀kí ni? Ah, ẹ jẹ́ ń jó ṣọ̀kí ó jẹ́ Charlie Adé, ẹ jẹ́ ń jó ṣọ̀kí. Olúfẹ́mi Olúyẹ̀n, orúkọ yẹn tún ṣá poroporo, Olúfẹ́mi Olúyẹ̀n. Ṣé Chinese níyìn ni àbí Japan? Olúfẹ́mi Olúyẹ̀n, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Gbèsè rèé.
What's wrong with you? Tell 'em you are you know that I'm in love with you. And then follow shape. My name is Cash and I am a young fellow. Approach my life and shake smells. You see my pocket, ó lára gan. Bí ẹni ọlọ́mọ kan sí ó lára gan. Èyí ó yẹ ká bùkùtù bùkùtù.
Lálẹ́ yìí.
Ìtọ́rọ̀ bíi ti kùkù. If you do Brazilian or you do ṣùkú. Lálẹ́ yìí, máa paramọ́ ẹbí ìlú Síbò. Èyí ó yẹ ká bùkùtù.
Kíbò. Ròbòròbó ròbòròbó nínú kẹsìrè ọmọ kẹsìrò kékeré Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, ẹ mà káàbọ̀ sórí ètò. Ọkọ adé mi ní bàbá tí mẹ́rin, bàbá tèmi, bàbá tiwọn, bàbá tiyín, bàbá tirẹ̀, bàbá tí karùn-ún, bàbá tí karùn-ún sí tiwa. Ee, bóò ni wọ́n ní ẹkú rọ̀lẹ́, wọ́n àkúrọ̀ rọ̀lẹ́ lẹ́yìn wà. Bóò ni ẹkú àbọ̀ sórí ètò. Ẹ rọ̀lẹ́ lẹ́yìn wà, àwáṣẹ̀ bọ́ sọ̀sán tiwa ní mo ẹ̀pẹ́ yìí ti wà láago 6 kọjá ìṣẹ́jú 25. Ẹ̀yìn ògidì yóò bá mọ̀ sọ fún yín o. Yẹ́sìkẹ́. Ṣé ẹ rí nínú kẹ̀sì mo láti ọ̀bọ yìí kẹ̀sì ló kékeré, ó láwọn ọ̀rọ̀ kan tí máa ń sọ àmọ́ dùn. Ó kọrin kan wọ́n pè ní ìbílẹ̀ rèé. Wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ yín irú Wálé Ọlọ́lá torí pé ó ti lọ sí UK, wọ́n bá fún lẹ́ bàbá yìí ó mọ̀ máa wá síbí ni. Irú alóyin lóhùn tẹ́ ẹ bá fún lámọ̀lá àti gbẹ̀gìrì ó mọ̀ máa wá síbí ni. Nǹkan tó yẹ kó kọ́wọ́ bọ̀ ìbílẹ̀ rèé, ìbílẹ̀ rèé, ìbílẹ̀ rèé. Adéwálé Ọlọ́lá wọ́n ní ẹkú rọ̀lẹ́, bó o ní ó tójọ́ mẹ́ta ẹ̀ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ yọjú, ẹ̀yin lẹ̀ yọjú, àwa wà ń bí lójoojúmọ́ ń tiwa, àwọn àbí ẹ̀sìnkú tayébẹ́lẹ́. Mo ní ilé ọba tó jó ẹwà ló bù sí o. Wọ́n ní Sàràkí lòun fún 1 billion. Wo ilé tiẹ̀ náà tó wà ń bàdàn, jáde wò, jáde wò, ká pariwo lórí rédíò pé gómìnà wọlé rẹ̀, bóyá máa fún wọn náà lówó. Olùsílẹ̀ fánálì nìyẹn, aláìtàláì n ò nídìí àwòràwò láti sọ fún ọ. Tó bá ti wo tó rò pé ẹnìkan wà fún ọ lówó, olùsílẹ̀ completely completely. Ẹyin ee ìbílẹ̀ rèé, wọ́n fún ẹlẹ́bà òun wá síbí, ohun tó yẹ kó tọwọ́ bọ̀. Little Keshi gbóhùn sókè yá gbọ́.
Bàbá fa sígá, àwa máa fa kólì. Wọ́n lọ gbó cruise, àwa wà balcony. Pẹ̀lú àwọn tí àwọn lọ́bà lámọ́nì. Tọ́ba ya wúlígà, àwa ya kòkí. Tọ́ba gbóyìnbó, àwa máa gbé yóyò. Tọ́ba la ice cream, àwa máa mú sóbò. Tọ́ba mú yúgọ̀tà, àwa máa mú kókó. Tọ́ba skag, àwọn ọmọ tó lè pópó. Ẹ̀yin ló ṣí, àwa ń tọwọ́ bọ̀. Àtúntò mẹ́lẹ̀ wá pẹ̀lú fanagọ̀. Àwa mú fún ọ láì jẹ́ máa sọ kọ́bọ̀. Oní ìwú tí a ti aláwa mọ̀. Ó yá, bẹ́sì, jẹ́ kí n múlẹ̀. Má ní mi mú ẹ̀ jọ, fi mílẹ̀, lẹ́mi gidi, fílẹ̀, ṣàlùmí jọ, ọmọ jẹ́ ìfilẹ̀.
Ìbílẹ̀ ìbílẹ̀ làwọn eléyìí. Mo lọ patí kan jọ Sátidé, nọ́mbà gbéyàn pẹ́ńtà wí yìí, ìyẹn àtọbẹ̀ ẹ̀gúsí lọ́ba lè wá síbí àti fọ́ọ̀kì àtọ̀bẹ ní bá ń kunyán láyé pọ́ kanran ní àtẹ́ńdà. Mo ní nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ẹ bá máa ń kí wọ́n ní ó ṣe rámú gírí, ó ṣe é bù pápápá, ó horu yé. Àwọn kan ọ̀dà mọ nǹkan tó ṣe rámú gírí báyìí tó yẹ bù pápápá tó máa máa horu. Ìyẹn àgbúra òkèèrè funfun ọ̀nà fún ó kù díẹ̀ kó dé gógó mú lọ rá. Wọ́n wá lọ yọ̀bẹ bọ̀ wá ń kó wá ṣe pressure fún ló ń dissect ẹ̀ nígbà bá ń dissect biology. Ẹ ò lọ bàbá yìí sọ oníkọ̀ yẹn kó kí wọ́n bọ̀. Adéwálé Ọlọ́lá ó ní I was tired. Ó tún ní I don't have any house in Naija, ilé ológo là ń lé.
Tẹ́ ẹ bá lélẹ̀ ológo, ṣó wá ní kéèyàn mọ̀ nílé láyé tó lọ. Ẹyẹ gan kọ́lé, eku gan wa wò, ó wa kéèfù. Ìkànnì ẹ wá rè wò, ìkan máa ṣe palace yẹn tó máa ṣá prapraprapra. Ṣé wọn rẹ èèyàn píríkì fún kán ni pé kó dúró délé ológo? Àdùn rẹ̀ ń ṣe mí. Ẹlòmíì ò jìyà láyé, yóò tún lè jìyà lọ́hùn. Olí ó nílò ṣe àbí àánú ẹ̀ ń ṣe mí. Ayé ìgbà kan, ayé ìgbà kan ní Deeper Life wá níwọ̀n gbúdọ̀ wo tẹlifíṣàn. Nísìnyí báyìí, everywhere náà ti ń satellite. Bàbá bàbá ti yí padà. Àánú ẹ̀ ń ṣe mí dúró mẹ́. Ilé ológo ni wọ́n lé, ìwọ oníbo méje tó di ilé ológo. Padà sóko yín tó bá jẹ́ ilé ológo ló ń lé, kó o kúrò ní UK. Ẹ̀wọ́ ẹnu ẹ̀.
Nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣàkìtì bọ́. Kí ló dé náà ó lè bá kí ló dé? Wọ́n ti kó sí school, bọ́jú wá àkàrà kan, bọ́jú wá àkàrà kan. Bọ́jẹ̀ rẹ̀ sí, bọ́jẹ̀ sí mi. Ní ọ̀sẹ̀ náà, bọ́ǹbù ìbọ́ǹbù fanta. Èmi ọ̀rẹ́ mu wọ́n, ìbílẹ̀ náà wọ́n ilé, ìbílẹ̀, ìbílẹ̀ náà wọ́n ilé, ìbílẹ̀ náà wọ́n ilé, ìbílẹ̀, ìbílẹ̀ náà wọ́n ilé, ìbílẹ̀ náà wọ́n ilé, ìbílẹ̀, ìbílẹ̀ náà wọ́n ilé, ìbílẹ̀ náà wọ́n ilé, ìbílẹ̀, ìbílẹ̀.
Òṣè nínú káṣí, òṣè káṣí kéke, òṣè, òṣè, òṣè. Ẹjẹ́ dọ́dọ̀ King Sunny Adé, ó ní ẹṣù biribiri kẹ́bò mí o. Ẹ gbádùn ẹ̀. Adéwálé Ọlọ́lá ìbèmí o. Asukọ́ o lòbítò tọmọdé rèé tàgbà rèé. Ẹ rántí pé gbàtà wà ń kékeré, àmọ́ àwọn ìbéèrè kan, wọ́n ní asukọ́ o lòbítò ó bí mi o. Ó ní is building house enjoyment? Ń ọmọ ń ọmọ ń ọmọ rẹbi gọ́gù léèrè. Ẹ bá ń bí pé kò rèé bí gọ́gù léèrè. Ṣé tẹ̀yàn bá kọ́lé ṣe enjoyment ni? Àmọ́ pọ́n nǹkan ló pin nǹkan kan. Ẹyin Gloria Shuaibu, mo rí yín o. Àwọn tí wá lẹ́kọ̀ọ́nù bò ní ṣẹ́wà àwọn trendy fashion court. How you dey? How una dey? Ẹ̀kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, Bàbá Tẹ́mi, ó ní UK is closer to ilé ológo, Africa is closer to hell. Yéè! Kí ló dé tó yẹ pé bẹ́ẹ̀ báyìí súnmọ́ ọ̀run sí ló ṣe ń gbóná sí, bẹ́ẹ̀ báyìí súnmọ́ ọ̀run sí ló ṣe ń tutù sí? Kí ni díẹ̀? Ṣé Canada súnmọ́ ọ̀run ju Áfíríkà lọ ni? Ó ní UK is closer to ilé ológo, heaven, Africa is closer to hell, ọ̀run àpáàdì. Wálé Ọlọ́lá ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Ẹ mọ̀ kú ojúmọ́ ibi tẹ́ bá wà o, ẹ̀yin èèyàn wa. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá ti lọ download radio application wa, ẹ lọ tààràtàrà kẹ́ ẹ lọ sórí Google Play Store, ẹ lọ download ẹ. Dayọ̀ Agboola Radio lẹ́bàá bá ń bẹ̀, ẹ download ẹ. Ẹ pàdé wa lórí YouTube o. Ẹ gbé Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé àwọn ètò wa jáde, àtàwọn òde tá a lọ ní o, ibi tá a ṣe MC ní o, ibi tá a ṣe DJ ní o, ibi tá a ṣe live band ní o, àti àwọn tó lóríṣiríṣi, ẹ máa bá ń bẹ̀. Adétutù Adélà ń wá ìyàwó mi sáábẹ̀, mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé wájú ọlọ́kọ̀ wà mí lọ ní àbẹ́yìn? Èmi mọ̀ máa mọ̀ arákùnrin tó kọ ohun ọmọ yìí, òun náà ló máa kọ́ mo mọ̀ ń gbò bá yá ẹ gbọ́.
Mo ṣe bàrà wọn rí yá mi ọ̀pá kérò làkè akérò aláròrò.
Alákẹ́ Fọláyọ̀, Alákẹ́ Aláyọ̀ Fọlákẹ́, mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Mo rí yín, ẹ kú àbọ̀. Gloria Shuaibu, wọ́n ní house celebration ṣe ń bọ̀ l'Amẹ́ríkà ní September 29, September 29 ní o, Sátidé ló jọ sí. Maryland ó gbàlejò Délé Thomas Alóyin lóhùn of Houston, Texas. Ó ń bọ̀, ó ló ń bọ̀ wá dá wa lára yá lọ́jọ́ birthday baba ló ń tánà ní o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá lè wá, ẹ fi donation yín ránṣẹ́, àbí ẹ bá ní mò ń gba donation, mo ń gba offering náà, mo ń gba offering, mo ń gba tithe gan dánwò, àbí láìsówó àlejò gbélé yìí. Adéwálé Ọlọ́lá ní Ajímọ̀bí, Tinubu, Buhari, OBJ in Africa, very close to hell.
Olódo ni ẹ́. Gbogbo àwọn tó dárúkọ yìí, wọ́n lówó bàjẹ́ bàjẹ́, owó ń bẹ lọ́wọ́ wọn. Mo ti rò pé ó forúkọ ara rẹ̀ náà sí ni. Orí Ajímọ̀bí, owó ń bẹ lọ́wọ́ rẹ̀, owó ìjọba náà ni. Tinubu, Jagaban, owó ń bẹ lọ́wọ́ rẹ̀, owó ìjọba náà ni. Buhari, ààrẹ lọ́wọ́lọ́wọ́, tẹ̀sán, owó ń bẹ lọ́wọ́ rẹ̀, owó ìjọba náà ni. OBJ, Operation Feed the Nation, Ọbásanjọ́ Farm of Nigeria, owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo wọn bẹ láfíríkà, wọ́n bẹ níbo UK, padà sí Áfíríkà, Áfíríkà lábí ọ sí. Mo ní Maryland ó gbàlejò ní 29th of September 2018, Saturday ni o. Ọjọ́ bẹ́ẹ̀ de baba ló ń tàrẹ́ o. Gbogbo yín la pè, gbogbo yín la fìwé pè. Ẹ̀yin tẹ́ ń bọ̀ láti òkè òkun, ẹ̀jẹ̀ àmọ̀ kábà yín book hòtẹ́ẹ̀lì lẹ̀, ẹ̀sẹ̀ ìdówó hòtẹ́ẹ̀lì yín ẹ̀yin. Ẹ má bínú òjé, ẹ pè mí lẹ́yìn ètò, màá sọ bí tẹ́tí máa rí hòtẹ́ẹ̀lì tó cheap fún yín lára ń dibẹ̀. Gbogbo yín la pè o. Gloria Shaibu, bẹ́ẹ̀ bá ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Iwájú ni ọlọ́kọ̀ wà wá lọ, kò tí ì mọ̀ ń bì yìí, ó máa mọ̀ later. Caro Marcus, mo rí yín o. Màmá tíá Tóyìn Àtàndá, ìyá Ìbàdàn, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Tóyìn Àtàndá, mo rí yín o. Ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà èé. Adéwálé Ọlọ́lá ó ní the madmen. Táwa ni, táwa ni, táwa lẹni náà tó ti rule Nàìjíríà dáadáa tẹ́ ẹ pè léèyàn gidi? Ẹ gbogbo wọn ní madmen. Ẹ kí ló dé? Ẹ ṣọ́ra yín o. Thompson Ọlágòkè, Dr. Thompson Ọlágòkè, àwo tí baba ló ń tàrè láti OAU o, àwòdàyò Agboola láti OAU. Arákùnrin lè tẹ nǹkan míì mọ́ piano, bẹ́ẹ̀ ló ń tẹ ọ́gà, ló ń toríṣiríṣi nǹkan. Bàbá rẹ̀ àgbẹ̀ Thompson Ọlágòkè, bó ni mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá sẹ́yìn náà ń bọ̀ fún birthday baba ló ń ta ní September 29, 2018, Saturday ni. Ẹ̀yin náà ń bọ̀, ẹ ra ticket yín, ẹ máa bọ̀. Torí yín láyé lọ gba hall tó tóbi o. Ẹ̀yin yìí tá a kọ́ gbà tẹ́lẹ̀, wọ́n ló kéré, wọ́n ní àgbà míì sí ẹ̀yin àti wá gbà o, kẹ́ ẹ̀ wá yọjú náà ló kù. Mo kí yín, ẹ kú àbọ̀. Sàní Adére ó ní mi ò mọ̀.
Wọ́n ní kí n má ṣú sípò, mo ṣú sípò, wọn ò bá mi wí rárá. Wọ́n ní kí n má tọ́ sálà, mọ́ tọ́ sálà, wọn ò bá mi wí rárá. Wọ́n ní kí n má fi ìkódẹ lòdì, mo fi lòdì, wọn ò bá mi wí rárá.
Ẹ̀rí pàgídí nù, wọ́n ní o mọ̀ ṣùṣepo ṣùṣepo, wọ́n ní o mọ̀ yà sáàlà ó là áá ìwà burúkú nù. And ìbàjẹ́ is ìwà ìbàjẹ́. Thompson Ọlágòkè wọ́n ní happy birthday celebration, my dear friend. Ẹ ṣé. Ẹ ṣe é ṣáà mọ̀ pé July 8 láti clock 50 yẹn, àsùpàtì ẹ̀ sí September 29 ni o. Gbogbo yín la pé kẹ́ ẹ wá bá wa ṣàjọyọ̀. Ẹ ẹyin ẹyin, let's go there. Faith Praise rèé.
Ẹ má pa lógo.
Ẹ mọ́ pa náà ògo, ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Faith Praise rèé, ẹ mọ́ pa náà ògo, ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Let's go there.
Every day God is good. All the time God is kind. Is the Lord good to you? This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Sing with me, sing with me.
It's the day that the Lord has made.
I will rejoice.
I will rejoice and be glad in it. This is the day that the Lord has made.
Òní lọ́jọ́ tólúwa ti yà sọ́tọ̀, òní lọ́jọ́ tí bàbá ti pèsè. Kò sọ́jọ́ kan tó jọra wọn o. Bí marriage ní ayé ò ṣe jọra wọn, Bẹ́ẹ̀ náà ni fingerprint ò jọra wọn. Kò sí nǹkan tó jọra wọn bẹ́ẹ̀ yẹn. Onídọ́jọ́ tó lùwà ti pèsè, a máa yọ ayọ̀ àyọ̀jù nínú rẹ̀. Gbogbo ẹ̀yin tá ń wò mí lónìí, ẹ̀ tí ìlóru ọjọ́ òní rí. Ẹ jẹ́ ayọ̀ káyọ̀ káyọ̀ nínú rẹ̀. Kí ni mo mú bọ̀ lórí ètò lónìí? Ẹnìkan send kinní kan sí mi ni. Mo sì rí pé ó wà educative lórí ìtàn Ìbàdàn náà ni, lórí Ìbàdàn. Mo mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn, mo ní káwọn èèyàn kan máa dárúkọ àdúgbò tó mọ̀ nílùú Ìbàdàn. Àwọn èèyàn sì gbìyànjú, àwọn kan gbìyànjú. Eléyìí lónìí, nǹkan tẹ́nìkan send sí mi lára àwọn ìtàn díẹ̀ tó yẹ ká mọ̀ nílùú Ìbàdàn. Òré o. Ẹni yẹn ní ìlú Ìbàdàn, ìlú Ìbàdàn, ó ní orí òkè méje ló tẹ̀dó lé. Ẹgbọ́ sẹ́yìn ti gbọ́rú ẹ̀ rí? Wọ́n ní òkè méje la tẹ ìlú Ìbàdàn dó lé lórí. Ẹ má bínú o, èdè ìbò náà ń kọ́, bóyá wọ́n máa translate ẹ̀ ńkọ̀ọ̀kan ni. Wọ́n bá máa translate ẹ̀ ni. Ó ní ìkíní lára àwọn òkè yìí náà pè ní òkè páàdì. Ọ̀pọ̀ nù yín tẹ́ ẹ bá bòkè páàdì, èmi rò pé mo mọ̀ òkè páàdì. Àwọn ọmọ Ìgbò ti gbá bẹ́ẹ̀, gbogbo ilé tó wà ń bẹ̀ wọ́n ti sọ́ di ṣọ́ọ̀bù. Ẹ bá bẹ̀rẹ̀ electrical, ẹ bẹ̀rẹ̀ anything, òkè páàdì. Ibẹ̀ ní ara àwọn òkè tó wà nìbàdàn nu. Adéyínká Káyọ̀dé, wọ́n ní happy birthday, happy birthday ní ẹ máa kí mi láti July 8 títí wọ September 29. Happy birthday náà ni. Ó dà. Kó tó di pé mo gbàgbé, lórí ètò yìí lọ́la, mò ń gbé ọ̀kan gbòógì lára àwọn akọrin, lára àwọn musician tó wà ní Amẹ́ríkà. Mò ń gbé bọ̀ lórí ètò mi o. Gbogbo yín lẹ́nu ọmọ gbọ́ ID Noble, ID Noble Ìdòwú Bámiṣayé. Bàbá yìí wọ́n ti bá Olúfájẹ́mi Rókùn, wọ́n ti bá play. Àwọn náà play gbogbo keyboard láyé ìgbà yẹn. Bàbá yìí wọ́n wà l'Amẹ́ríkà o. Ìdòwú Ọláyẹmí Bámiṣayé, ID Noble, bàbá nìyẹn. Àwọn náà ń bọ̀ lórí ètò tó bá di lọ́la. Ẹyin lórí ètò Ṣọwọ́nyá. Àwọn ìbéèrè tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá wa Ìdòwú ID Noble, bàbá nìyẹn. Ẹtíkẹ́ẹ̀tì ẹ̀ ready. ID Noble ló ń bọ̀ lórí ètò lọ́la o. Juliet Adétúndìmú, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní hello, hi, how you doing, how are you, sup, sup. Ẹ kú àbọ̀ sórí ètò, Juliet Adétúndìmú, mo kí yín.
I say my God do well for me. I go worship my God.
I go worship my God.
I go worship my God.
I go shout hallelujah. Me, I go worship my God. Oh, my God do well for me.
I go worship, worship my God.
Àṣàwọ̀ṣẹ́yìn ó jẹ́ àṣàwọ̀ṣẹ́yìn. Gẹ́gẹ́ bí mo yẹ ń sọ lọ, mo ní wọ́n ní ìlú Ìbàdàn, orí òkè méje, orí òkè méje la tẹ̀dú ẹ̀ sí. Ìkan lára àwọn òkè yìí, àkọ́kọ́ òun ni òkè páàdì. Mo ti sọ òkè páàdì fún yín, mo ní bẹ́ẹ̀ làwọn ọmọ Ìgbò wà nísìnyí tó ti ń ta electrical equipment. Gbogbo ilé tó wà bẹ́ẹ̀ wọ́n ti sọ di ṣọ́ọ̀bù. Ìyẹn ló dàbí Alábà nílùú Ìbàdàn. Èkejì, Òkè Àdó. Òkè Àdó, àwọn Ìjẹ̀bú lèmi mọ̀ tó settle sókè Àdó. Àwọn náà ń tajà ní bọ́n ṣe ń ta nǹkan kọ́lé, náà ń ta nǹkan ara mọ́tò, náà ń ta gbogbo ẹ̀ lókè Àdó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìkan bẹ́ẹ̀, Òkè Bọ́là. Ẹ̀ tẹ́ bá bọ̀ Òkè Bọ́là dáadáa, ibẹ̀ ni Cathedral Church yẹn wà, ibẹ̀ ní Seven Days Adventist wà. Òkè Bọ́là, ẹ̀ tẹ́ bá mọ ẹ̀. Èmi gbé Ìbàdàn, mo gbé Ìbàdàn, Ìbàdàn mo lajú sí ẹyin. Òmòye sọ gbogbo àwọn àdúgbò fún yín. Òkè Bọ́là, Òkè Bọ́là, Òkè Bọ́là, láàrin Òkè Bọ́là tòkè Àdó, ibẹ̀ nílé bàbá wa, bàbá wa olóògbé Awólọ́wọ̀. Ẹ̀ bẹ́ẹ̀ bá rántí wọ́n fún yín pé Seven Day Adventist Òkè Bọ́là náà ló wà bẹ́ẹ̀. Àwọn ọmọ Ìgbò náà wà bẹ́ẹ̀ tán ta parts mọ́tò. Òkè Ìbàdàn, Òkè Bọ́là, Juliet Adétúndìmú, ẹ ṣé, ẹ ṣé. Adéyínká Káyọ̀dé, wọ́n ní yes o, yes o, wọ́n ń gbádùn ẹ̀ nu ẹ̀, wọ́n ń gbádùn ẹ̀. Ẹnìkan ló send ẹ̀ sí mi o lórí WhatsApp náà send ẹ̀ sí.
Ìkẹrin lára àwọn òkè yìí, wọ́n ní Òkè Mọ̀pó. Òkè Mọ̀pó, Òkè Mọ̀pó, ibẹ̀ náà kọ́ Mọ̀pó Hall sí. Tẹ́ ẹ bá dúró níbikíbi nígboro Ìbàdàn, ẹ máa máa wo Mọ̀pó lókè. Ó wà lórí òkè téńté, Òkè Mọ̀pó ẹ̀yìn. Ìkarùn-ún nínú àwọn òkè yìí náà pè ní Òkè Ààrẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ Òkè Ààrẹ, tẹ́ ẹ bá ti ń lọ sí Bẹẹrẹ, kálẹ̀ ń bọ̀ látòjé, tẹ́ ẹ bá ti ń lọ sí Bẹẹrẹ tó kù díẹ̀ kẹ́ débi roundabout Bẹẹrẹ oríta mẹ́rin, ẹ̀wà pọ̀ ọ̀tún, ẹ máa rókè Ààrẹ. Ibẹ̀ ní Galaxy Television Station wà. Mo sọ fún yín ní Òkè Ààrẹ, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀, mo dá mọ̀. Òkè Sápátì, Òkè Sápátì, ọ̀pọ̀ ọdún yóò mọ̀ bí kí ló dé, ọ̀pọ̀ ọdún yóò mọ̀ bí tókè Sápátì wà. Òkè Sápátì, tẹ́ ẹ bá ń bọ̀ láti Adé Ọ̀yọ́ ti tẹ́lẹ̀, láti Yemẹtu Adé Ọ̀yọ́, tẹ́ ń bọ̀ ń bẹ́ẹ̀, tó wá kù díẹ̀ kẹ́ ẹ bọ́ sí ọ̀nà tó lọ́jọ́ ìmọ̀jẹ́ láti kínní, ẹ bá wà pọ̀ tún yẹn máa lókè Sápátì ń bẹ̀. Ibẹ̀ lòkè Sápátì wà o. Adéwálé Ọlọ́lá ó ní bàbá King of Boy, Òkè Bọ́là, Òkè Bọ́là. Juliet Adétúndìmú, àyà pásítọ̀, àyà rẹ́bẹ̀rẹ̀, wọ́n ní okú àìgbàgbé ń wọ̀n gbàgbé ẹ̀. Adéwálé Ọlọ́lá, ṣé wọ́n mọ ibi tókè Sápátì wà? Òkè Sápátì, tó bá ń bọ̀ láti Yemẹtu Adé Ọ̀yọ́, tó ti yí àwọn kọ́nà yẹn, tó wá fẹ́ lọ já sí ọ̀nà tó ń bọ̀ láti Òjé, tó ń bọ̀ tó fẹ́ wá já síbẹ̀ rẹ̀, wá ti rí òkè ńlá pọ̀ tún báyìí, ó nàró báyìí ní ibi pẹ́ńsù, ó nàró. Òkè Sápátì ni o. Wọ́n jẹ́ kí mọ́tò máa sọ̀kalẹ̀ wá bẹ́ẹ̀, because kí mọ́tò tó bá ń bọ̀ báyìí, ó máa já sáàrin àwọn agboolé tó wà ń bẹ̀ ọ̀nà. Ṣùgbọ́n wọ́n ń gba mọ́tò kó máa lọ sókè, mọ́tò tó bá lẹ́mìí náà ni o, kì í ṣe àwọn mọ́tò oní plọ́ọ̀gì mẹ́ta tó máa tàkìtì padà bọ̀. Ibẹ̀ ń lòkè Sápátì. Ẹ̀yìn ó di mélòó? Ó di mẹ́fà. Òkè keje, Òkè Mọ́kọ́lá ni o. Òkè Mọ́kọ́lá, tani mọ̀ ibi tókè Mọ́kọ́lá wà? Ẹ̀ mọ̀ ibi tókè Mọ́kọ́lá wà? Mọ̀ pẹ́ mọ́ ibi tí Òkè Mọ́kọ́lá wà. Ọ̀pọ̀ nù yín tí ẹ bá mọ ibi tí Premier Hotel wà, Òkè Mọ́kọ́lá nù. Eré abẹ náà ní ṣọ́ọ̀bù Adéwálé Ọlọ́lá ló wà nígbà tó wà Nàìjíríà. Mọ́ sọ ẹnu mi gbà wọ́n. Ruby Road, Ruby Root, mo kí yín o, ẹ kú àbọ̀. Andrew Akínmọ́lá professor, mo kí yín. Andrew Akínmọ́lá prof, mo kí yín, ẹ kú àbọ̀. Yes, Adéwálé ó ní Òkè Ààrẹ. Yes, Òkè Mọ́kọ́lá, ibẹ̀ ní Premier Hotel wà. Ibẹ̀ ló extend wá, tó wá extend wá sí gbogbo, tó fi wá sọ̀kalẹ̀ síbi roundabout yẹn. Òkè Mọ́kọ́lá náà pè bẹ̀ yẹn. Ara àwọn òkè òun náà ló lọ níbi tí cultural center wà, ibi cultural center gbogbo bẹ̀ yẹn, Òkè Mọ́kọ́lá náà pè bẹ̀ yẹn o. Àwọn òkè méje tá a tẹ Ìbàdàn lé lórí rèé o. Ó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni báyìí send ẹ̀, mo wò ó pé ẹni tó send ẹ̀ náà ó mọ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ Ìbàdàn ni. Òkè Mọ́kọ́lá, my office please. Mo ti sọ bẹ́ẹ̀, Adéwálé Ọlọ́lá. Mo ní Òkè Mọ́kọ́lá ní ọ́fíìsì Adéwálé Ọlọ́lá wà tẹ́lẹ̀. Àwa mọ̀, àwa mọ̀. Tí ẹ bá ti mú láti ibi Premier Hotel, ẹ máa mú bọ̀ lápá ọ̀tún, ẹ máa kan gbogbo márìndọ̀tí bàbà, ẹ máa kan gbogbo bí ojúlọ́wọ̀, ẹ máa kan gbogbo ìyá ọpẹ́ olóúnjẹ, ẹ máa kan gbogbo ṣọ́ọ̀bù tó wà ń bẹ̀. Ẹ gbá lọ sí gbogbo bí cultural center, kẹ wá máa bá sọ̀kalẹ̀ ní gbogbo bí police station yẹn. Mo pẹ́ sí Ìbàdàn, mo mọ̀ Ìbàdàn, mo mọ̀ Ìbàdàn, ọ̀dà lójú. Mo ní mo rí ìjọba Ìbàdàn, ìwé ìjọba Ìbàdàn, àjòjì níjọba Ìbàdàn àbí Èkìtì àkọ́kọ́ tí ìjọba Ìbàdàn èrè.
Olúwa mi, mo ti pẹ́ jù nílẹ̀, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́. Mo ti pẹ́ jù nílẹ̀, wá gbé mi sókè, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́ rárá.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ayé lọ. Gbogbo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Olúwa gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, má jẹ́ ó pẹ́ o. Ògùn ayé mi jẹ́ kó yọ jáde.
Fà mí lọ́wọ́ sókè, mọ́jì ó pẹ́. Mo ní lónìí ìtàn tó sọ fún mi Iná Food Center, ó rántí níbi cultural center nìyẹn, Iná Street, Iná Street Food Center, àwọn àmàlà tó ń gbóná àtòkúfe fresh, àwọn ẹran òkúfe tó fresh, Iná Street. Òpó àgbàgbé Adéwálé Ọlọ́lá.
There's a witness in my heart that he lives. I am standing on the right side. I am
Ẹni tó kọ ìtàn yìí, ó wá ní ìlú Ìbàdàn kì í ṣe ìlú òkè lásán o, kì í ṣe ìlú tí wọ́n dá sórí òkè lásán.
I can tell that
Ó ní bákan náà bí Ìbàdàn yẹ ní òkè, bẹ́ẹ̀ náà ló láwọn ìdí, àwọn ìsàlẹ̀. Àwọn ìdí yìí, àwọn ìsàlẹ̀, àwọn yẹn náà pè ní ìdí. Ó ní bí Ìbàdàn ṣe ní bẹ́ẹ̀ náà ná lókè o. Ẹ̀yin tá ẹ pè wọlé lásìkò yìí, àti ìnígbẹ́kọ̀ yín, àlègbépè yín ẹ̀yin. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí wọ́n bá ń dárúkọ ìdí, ẹ máa máa rò pé ìdí àwọn èèyàn fi ń ṣàwàdà. Wọ́n á ní Ìdí Arere, ìdí kinní kan. Àwọn ìdí yìí ó mìn pé ìsàlẹ̀ ibì kan, ìdí kinní kan, base. Ó dàbí ẹni pé base, táwọn sọ pé military base, yes, àwọn base làwọn bẹ̀ yẹn, àwọn ìdí yẹn. Yes kẹ́. Adéwálé Ọlọ́lá àti àmàlà, mo rò pé òrà àmàlà jẹ́ UK. Màá pákéjì díẹ̀ sí ẹ láti Amẹ́ríkà bí màá post ẹ̀ sí ẹ. Àwa ń jẹ́ àmàlà àti gbẹ̀gìrì níbí yìí. Ó ń dárúkọ ìdí kan. Wọ́n wá ní Ìbàdàn, ó ní àwọn ìdí yìí lóríṣiríṣi. Ara àwọn ìdí yìí náà ni Adéwálé Ọlọ́lá ti dárúkọ yẹn o. Ìdí ìkan, ìdí ayùn rẹ̀, Adéwálé, ìdí ìkan, kí ni ìtumọ̀ ìdí ìkan? Torí pé mo yẹ máa sọ̀túnmọ̀ àwọn ìdí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ó ti bẹ́, ó ti di púmà. Kí ni ìtumọ̀ ìdí ìkan? Kí ni ìtumọ̀ ìdí ayùn rẹ̀? Kí ni ìtumọ̀ ìdí òro? Gẹ́gẹ́ bá Adéwálé Ọlọ́lá ṣe sọ. Ṣé ẹ rí i pé à ń diversify ni o? Bóyá ẹnu máa parí ìtàn yìí lónìí, torí pé ìkan lára àwọn pòfẹ́sọ̀ wa, Pòfẹ́sọ̀ Adéwálé Ọlọ́lá, ó ti ń bá wa dárúkọ àwọn ìdí. Tí n bá dẹ̀ wá lọ pé ká máa sọ̀túnmọ̀ àwọn ìdí yìí, orí ibẹ̀ lè tó parí sí. Ìdí ìkan, kí ni ìtumọ̀ ìdí ìkan? Ìdí ayùn rẹ̀, kí ni ìtumọ̀ ìdí ayùn rẹ̀? Ìdí òro, kí ni ìtumọ̀ ìdí òro? Ìdí òṣè, kí ni ìtumọ̀ ìdí òṣè? Àwọn ìdí yìí, ẹ jẹ́ kẹ́mi mú lọ́rọ̀ kékeré. Àwọn ìdí tó ń sọ yìí, àwọn igi kan ló wà ńbẹ̀. Igi ló wà lọ́pọ̀lọpọ̀ àwọn ìdí yìí nígbà yẹn. Fúnmiláyọ̀ Táíwò, mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣálàfíà lẹ́wà. Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà yìí o, láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ pẹ̀lẹ́, ẹ kú jẹ́ mẹ́ta, àwọn ọmọ ń kọ́? Ṣọ́wọ́nyá.
Praise the Lord. Hallelujah. Hallelujah. Praise the Lord.
Ìdí odó, ìdí odò. Adéwálé Ọlọ́lá, ṣé ìdí odó ni àbí ìdí odò? Ọlátọ́rẹ̀gún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣàfíà lẹ́wà. Ee. Mo ní ẹ kú àbọ̀ sórí ètò wa.
At the mention of your name, every knee shall bow. At the mention of your name, every tongue confess. At the mention of your name,
Mo ní kí n sáré lọ lórí ìkéde kan tá a gbé síta láàárọ̀ àná. Láàárọ̀ àná, Olúwa fi sí wa lọ́kàn pé ká fi ọrẹ ta àwọn èèyàn kan lọ́rẹ, ká fowó owó Nàìjíríà 1,500, wọ́n ní ká fi ta èèyàn 20 lọ́rẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bójọ́kùnrin ni o, bójóbìnrin ni, bójọ́mọdé ni, bójágbà, bójẹ́ dúdú àbí pupa, àbáfin àbí mòròró, àbẹ́ tó bóra, ọ̀mọ̀wé ni àbẹ́ tí ò mọ nǹkan kan. Wọ́n ní èèyàn 20 àkọ́kọ́ tí wọ́n bá kọ́kọ́ fi orúkọ wọn ránṣẹ́ sábẹ́ nǹkan tá a tẹ̀ jáde yẹn, a sì fi ọkàn balẹ̀ pé tí wọ́n bá ti pé 20, pé tí wọ́n bá ti pé 20 la máa bẹ̀rẹ̀ sí ní send àwọn owó yìí. Àyè ẹjẹ́ wò ó, ẹjẹ́ wò ó bóyá ó ti pé 20, ẹjẹ́ wò ó bóyá ó ti pé 20, torí pé tó bá ti pé 20 la máa bẹ̀rẹ̀ sí ní send ẹ̀. Tí wọ́n bá pé 20, àní send ẹ̀. Wọ́n bá wọ 24, àní send ju 20 lọ. Ohun tá a gbọ́ nù pé fèèyàn 20. So ẹ jẹ́ n kà á bóyá ó ti wọ 20 o. Ìgbà kí ó tó di pé mo wá sórí ètò, èèyàn 18 lání, ó kù èèyàn méjì nígbà yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ wò ó bóyá báwo èèyàn ṣe ń wo orí ètò wọ́n ti wọlé. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo ní mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ n ka àwọn orúkọ ẹbí, ẹ jẹ́ n ka àwọn yìí: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 9, 10, 11, 12, 13, 14, 15, 15, 16, 17, 18. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí o, 18 ló ṣì wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́ tẹ́lẹ̀, òun lẹ gbọ́ yìí o. Ohun tí a gbọ́ ni pé ká fún èèyàn 20 lórílẹ̀‐èdè Nàìjíríà ní 1,500 each. Èèyàn 20 tọ́mọ̀ fáwọn nílò rẹ̀. A sì ní káwọn èèyàn 20 yìí kan fi bank account wọn sí orí ibẹ̀. Àfẹ́ phone number wọn o, àwọn ò nídìí àti mọ̀ wọ́n, ànídìí àti bá wọn sọ̀rọ̀, ànídìí phone number wọn. So ẹ tó bá fi phone number síbẹ̀, àwọn ò ní pé o. Títí wa ni pé ká ṣe ohun tọ́lọ̀ rán wa. Orúkọ yín àti àkáǹtì, orúkọ tẹ́ bá fi ṣàkáǹtì náà ni àfẹ́ ẹ̀fẹ́ mọ orúkọ yín gan. Àti láwọn èèyàn tó yẹ pé wọ́n rí i pé ọ̀rẹ́ àwọn kan nílò owó yìí, wọ́n fi orúkọ ọ̀rẹ́ wọn síbẹ̀, wọ́n fi àkáǹtì nọ́mbà ẹ̀ síbẹ̀. Kí dandan kó jẹ́ yín gan lẹ nílò rẹ̀. Ohun tí a fẹ́ ṣe ni pé èèyàn 20 lọ́nà bá wa sọ̀rọ̀ pé ká fún ní ₦1,500 each. A dẹ̀ ti bẹ̀rẹ̀ láti àárọ̀ àná láti bẹ̀rẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn 18 náà ti send orúkọ àti àkáǹtì nọ́mbà wọn síbẹ̀. Ó sì kú èèyàn méjì. Bó bá jẹ́ èèyàn mẹ́rin ló wọlé after, èèyàn méjì tó kọ́ wọlé ni máa mú. Torí pé first come first serve la pé àwọn 20 yẹn ni. Tá a bá ti ráwọn 20 yẹn, a máa bẹ̀rẹ̀ sí ní send owó wọn sí wọn. A máa béèrè béèrè kan tó gbowó o. Àní wọ́n gbọ́dọ̀ sọ ìbéèrè kan kan sọ answer kankan tó gbowó. Irọ́. Ohun tọ́lọ̀ sọ fún wa ni pé èèyàn 20 fún wọn ní 1,500. Owó kékeré ni, owó ńlá sì ní lójú ẹlòmíì. Owó kékeré ni, owó ńlá sì ní lójú ẹlòmíì. Ẹlòmíì ohun tó fẹ́ lé ayé ẹ̀ tó lè tán ṣòro ẹ̀, 1,500 yẹn ni. Ẹlòmíì 1,500 yẹn kò tó nǹkan tó lè fẹsẹ̀ gbálẹ̀. Ṣùgbọ́n nǹkan tó lọ́ọ́ sọ fún wa ni pé ẹ fún àwọn èèyàn 20, èèyàn 20 ní ₦1,500 each. Adẹ̀ní kan send account wọn, tó bá ti send ẹ̀, àwọn èèyàn 18 náà ti send ẹ̀, ó yìí kú méjì. Nígbà bá fi máa parí ètò, mo mọ̀ pé ẹ̀ka àwọn méjì tó kú ó ti wọ̀ ọ́, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní send owó wọn sí wọn. Àwọn ò wá lórí ètò láti dárúkọ ẹnikẹ́ni, a sì wá lórí Facebook láti dárúkọ ẹnikẹ́ni.
Ẹ forúkọ yín síbẹ̀, ẹ fà account number yín síbẹ̀, a máa send ẹ̀. Àìnídìí àti fi nọ́mbà yín síbẹ̀, àìnídìí àti mọ̀ yín. Ẹ ṣé.
Dásàkì ọba o. Dásàkì ọba o. Dásàkì ọba o. Dásàkì ọba o.
Ojoojúmọ́ lóore rẹ̀ sẹ́mi o, ojoojúmọ́ lóore bàbá God sẹ́mi lójoojúmọ́, everyday. Tàmójẹ́, who am I? Who am I? Tàmójẹ́, Ọlọ́run nìkan lálágbára, òun lèmi ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olùṣègùn Adépẹ́gbà, Olùṣègùn Adépẹ́gbà, mo kí yín o, ẹ kú àbọ̀. Felix Ìgè Ògúnmọ́lá, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Felix Ìgè Ògúnmọ́lá, àwọn awo tí baba ló ń tà nìyẹn, ẹ kú àbọ̀ sórí ètò.
Ọba lórí ayé. Lórí ayé àtọ̀run. Lórí ayé sẹ́.
Ká padà sórí ètò. Mo ní bá a ṣe ní àwọn òkè tí wọ́n dá ìlú Ìbàdàn lé lórí, bẹ́ẹ̀ náà láláwọn ìdí tí wọ́n dá òkè tí wọ́n dá ìlú Ìbàdàn lé lórí. Àwọn ìdí kọ̀ọ̀kan, Adéwálé Ọlọ́lá ó dẹ̀ ti gbé, ó ti gbé, ó ti gbé sórí ètò. Àwo Bóyè, mo kí yín o. Àwo Bóyè, mo kí yín, ẹ kú àbọ̀. Ètò Ṣọwọ́yá náà lẹ́wọlé sórí ẹ̀ yìí o. Mo ní ká tó máa ba lọ, tẹ́ ẹ bá wojú aago yín báyìí, lọ́dọ̀ tí wá ń bí aago 2 ti lù. Mo mọ̀ pé ní Nàìjíríà aago 7 á ti lù. Ẹ̀yin ní UK, àwọn ti London, mo mọ̀ pé aago 7 náà á ti lù mbẹ̀. Houston, Texas ńkọ́? Mo mọ̀ pé aago 1 á ti lù mbẹ̀ náà. Kó tó di pé à ń bá abala kejì lọ lórí ètò yìí, ẹ jẹ́ n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa. Ẹ̀yin kí n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, torí pé owó nìkan ló lè ṣe é, àbí owó náà ni. Èdùmàrè fún mi nímọ̀ ní o, Èdùmàrè má mú owó kẹ́yìn lọ́rọ̀ mi. Ẹ jẹ́ n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, torí ẹ̀rí tá à ń jáde lójoojúmọ́, tá à ń ṣe live lójoojúmọ́, àwọn kan lọ́jọ́ ráàyè tá a fi ń ṣe o. Ẹ jẹ́ á sáré lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ẹ jẹ́ á sáré kàn sí wọn. Óre ọ̀nà lẹ́wọ̀n lẹ́wù, let's go.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio.
For your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́, polówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
If you no get money, hide your face. You can call me phone doctor. Ọmọ ìyá tíjà, wọ́n ti gbá penalty lọ tún yìí.
Ṣọwọ́yá lẹ́tọ̀ ètò tẹ́ fẹ́ gbọ́, orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o. Ẹ wá polówó ọjà kájé bugbájẹ. Monday to Friday là ń ṣe ètò Ṣọwọ́yá, aago 1, aago 1 ní Maryland time ń bí ni, aago 6 fẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà, aago 6 fẹ́yìn tẹ́ wà ní UK, aago 5 fẹ́yìn tẹ́ wà ní Ghana, aago 12 báwọn tó wà ní Houston, Texas. Ee, mo rí yín o, àwòbóyè, mo ní mo kí yín káàbọ̀. Glory Saki, Glory Saki, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣìfúrọ́tì mi William Fàdójú, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́yá yẹn rèé. Ee, ká máa yí lọ bẹ́ẹ̀. Mo ní tí n bá parí ìtàn tí mò ń gbé lọ lónìí.
Àwọn girls wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn, bàbá jẹ́.
Sọ bẹ́ẹ̀.
Yé máa sùn, bẹ̀rẹ̀ jọ.
Ẹ Óyá.
Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, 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 gbẹ́ngbẹ́rìgbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. My belle o, my head o. Orí mi my belle o, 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 orí mi my belle o.
Kí ló ṣorí ẹ? Kí ló dé? Ó dà máa lọ.
My head o. Dey upload throwback money mọ́.
Nígbà tó ṣẹ̀ mí, mo ní kó máa pariwo orí rẹ̀, orí rẹ̀, orí rẹ̀, ó pariwo orí rẹ̀, ọ̀tí tó tẹ̀ mí lọ́rùn.
Bàjọ́jà ìfẹ́ kádà. Mọ́tẹ́rì Ramọ́jágò, Túlẹ̀ wáyà, Túlẹ̀ mọ́, nine Naija, nine Naija, nine.
Nígbà tó wà primary, kò mọ nine Naija, Senegal, Congo, orange Libosi. Ó yá.
Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ ẹ̀ta yé máa sùn. Ọmọ alájà bá ó yé máa sùn. Expense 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 rẹ̀ tó ìwọ́yà.
Mo ní kó yé máa sùn, kó bẹ̀rẹ̀ jó. Ó pariwo yé máa sùn, yé máa sùn, yé máa sùn, yé máa sùn. Ó sùn, ó panumọ́. Ayin ayin.
Lọ́nà polówó lórí Instagram ló ní Versace òṣì. Ọdún tuntun láwa yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì. Owó tó pọ̀, owó tó pọ̀, owó tó pọ̀, owó tó pọ̀, owó tó pọ̀ létí. Tó wúwo lọ́wọ́ bẹ́ẹ̀ táyé, tó wúwo lọ́wọ́ bẹ́ẹ̀ táyé máa tún ti bọ̀dà.
Ẹ tún gbọ́dọ̀ yàtọ̀. Ilé àgọ́dọ̀ Dayọ̀ Agboola rédíò TV náà lẹ́wà.
Ibẹ̀ láti padà, ibẹ̀ láti pa àwọn àrà tẹ́ẹ̀rí yẹn. A lè ní ó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́wàá tí lọ́ọ́ fi ṣú. Tó bá ti ṣẹ̀ wá, ó yá, ó yá. Máa wí bẹ́ẹ̀. Adé máa wí bẹ́ẹ̀. Ẹ má bẹ̀ mí. Ọ̀dà, mo fi ọ́lẹ̀, mo fi ọ́lẹ̀, mo fi ọ́lẹ̀. Ọ̀lọ́.
Àwa lálìlú akọrin, ẹ máa jó lọ. I say keep your money, Keep your own rẹ̀.
Ẹ̀yin. Yes.
Àwọn ọmọ bẹ̀tà is present. Your face calm down. Alaye no go play penalty go throw you.
Wùmí Àbẹ́.
Any money ló ṣe ní.
Wùmí Àbẹ́, mo mà rí yín. Wùmí Àbẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yáyẹ rèé láti Dayọ̀ Agboola Rédíò TV, Baltimore, Maryland. Ibẹ̀ la ti kàn káàkiri àgbáláyé. Ṣàfihàn lẹ́wà Adéjọkẹ́ Adépọ̀jù Akérèdọ́lù, orí yín o, ẹ kú àbọ̀. Adéjọkẹ́ Adépọ̀jù Akérèdọ́lù, ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyá rèé. Mo ní tó bá di lọ́la, ọ̀la Thursday, ọ̀la là ń gbé kan lára àwọn akọrin tó wà ní Amẹ́ríkà bọ̀. Gbogbo yín tẹ̀ bá ti lọ sí party, ẹ ti máa pàdé bàbá wa yìí. Ẹ máa gbọ́ bàbá nìyẹn, ID Noble. Bàbá nìyẹn, ID Noble, Ìdòwú Ọláyẹmí Bámiṣayé, orúkọ bàbá nìyẹn. Bàbá nìyẹn ló pọ̀ lórí ètò lọ́la o. Àwọn la máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tẹ̀sí máa gbọ́ àwọn orin wọn, gbogbo àwọn orin àwo tí wọ́n ti ṣe jáde, ẹ máa gbọ́. Ẹ gbáradì àwọn ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa. Bàbá nìyẹn, ID Noble. Tó bá di ọ̀la, wọ́n sọ̀tàn bẹ́ẹ̀ bí àti bàbá yìí pàdé. Ara àwọn olórin àkọ́kọ́ tí mo pàdé nílùú Amẹ́ríkà nù o. Bàbá yìí, èèyàn gidi ní ẹyin, a máa ń jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, ṣùgbọ́n he's a nice man. Tó bá di ọ̀la, a sọ fún yín bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe kú, gbogbo ẹ̀rẹ́ máa gbọ́. Bàbá nìyẹn, wọ́n ń bọ̀ lórí ètò lọ́la, ID Noble.
Genevieve, viva, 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 yeah. We are the Shiva, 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 Shiva. I done day wonder, wonder, wonder. It's like your love, give me the ginger, ginger, ginger. Shoma, skaki,
Qdot alágbèrè.
Alágbogbo tẹ̀lé wa wá bí, ó ti wá bí kan gbà lọ.
Ó ti jó sí yẹn.
Oníṣẹ́ ta mú wá, owó ló ṣó wọlé. Antrasi tóbi lẹ́rù ọmọ wọn ló ṣe. Ẹ fún wa lọ́rùn orí kò orí.
Qdot alágbèrè.
Lọ́rùn orí.
Arákùnrin ń bọ̀ l'Amẹ́ríkà láìpẹ́. Tó bá ti wọlé, ẹ máa rí inú stúdíò wa o. Mo ti ń bá a sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin.
Chelsea àná bàtà bò dálẹ̀. Oníkẹ́ bá ti bá kẹ́kùn wá lórí gbogbo. Ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀, àwọn ọmọ mi wọ́n sọ tí kò balẹ̀. Ara yìí ò balẹ̀, Chelsea dáná bàtà bò dálẹ̀. Kí ni mo fà náà? Kí ni mo Nínú ọ̀fà lé, nínú ọ̀fà lélẹ̀ o, kí ni mo ẹ̀wà mo ṣe àbọ̀wọ̀ fà.
Wí bẹ́ẹ̀. Ó dà.
Àmójútó ní mẹ́fà, pẹ̀lú rẹ̀ náà bí mẹ́fà. Ìgbọ́n ìdí méje o. Nínú ọ̀fà lélẹ̀ o, kí ni mo Nínú ọ̀fà lélẹ̀ o, kí ni mo Nínú ọ̀fà lélẹ̀ o, kí ni mo Ẹ̀wà wo sí àbọ̀wọ̀ fà, àmójútó ní mẹ́fà, pẹ̀lú rẹ̀ náà bí mẹ́fà.
Sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Àní orí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ó yá.
Ìgbọ́n ìdí méje o. Ibà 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 kálí.
Hey. Ẹ̀mí sọ mílẹ̀. Òhó. Qdot alágbèrè o. Festus, Festus, mo rí yín.
Ẹsẹ̀ mi fi làgàlàgà.
Festus, Festus, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa.
Tí kò balẹ̀, ara yìí ò balẹ̀, Chelsea àná bàtà kò dalẹ̀. Ọlọ́run àgbáyé ò bàbá ìtì. Àwọn ló ṣòro tí ó fi òde dáná sí. I can see them all around me now, they help me something.
Wọ́n náà mọ̀ bẹ́ẹ̀. Ìwọ ni kó má dé àdúgbò yẹn mọ́. Èyí tó yẹ tẹ́lẹ̀ àfojúfò pẹ́sẹ̀ ni. Tó o bá tún wá continue tó ń lọ bẹ́ẹ̀, yẹn ló di pé intentionally. Mosina Apostle ló ń bẹ́ sọ̀rọ̀. Kakukaku kùlùdí kùdù. Hey. Mosina Apostle ló ń bẹ́ sọ̀rọ̀, mo sọ fún ẹ.
Ṣàánú ọmọ rẹ̀, má jẹ́ gbà bí mo gbà wá lọ. Tó máa mú mi lè ẹjọ́ kó máa yọ̀dọ̀ mi. Bàbá ṣàánú ọmọ rẹ̀, má jẹ́ gbà bí mo gbà wá lọ. Èso tó fẹ́ báyé mi jẹ́ kó máa yọ̀dọ̀ mi. Ṣàánú ọmọ rẹ̀, má jẹ́ gbà bí mo gbà wá lọ. Gbogbo àdúgbò lóṣù.
Ṣófisílẹ̀ Olúṣèyí Adébísí.
Ṣàánú ọmọ rẹ̀, má jẹ́
Orí yín o, Festus Festus, mo kẹ́yìn náà.
Ṣàánú ọmọ rẹ̀, má jẹ́
Tó bá di lọ́la, a máa máa bá lọ lórí ìtàn Ìbàdàn tá à ń sọ. A ti sọ àwọn òkè méje tí a dá Ìbàdàn lé lórí. A ti dárúkọ àwọn òkè yìí. A ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ìdí tí a dá Ìbàdàn lé lórí. Ibẹ̀ náà la ti máa mú lọ́la pẹ̀lú òkú Ọlọ́run. Mo ní kẹ́ ẹ má gbàgbé pé lọ́la, ọ̀la náà ní àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ètò wa, ètò yín, àyọkà ọ̀la náà ní o.
Songbe, Songbe, Juju Heritage, Chameleon, ó ṣe sán sí mi, ó ṣe jù sí mi, bí màmá ṣe bí e.
Ṣé ẹ rántí orin nígbà tá a mọ́ ṣeré eré closing anniversary ní nursery and primary school gbà ń? Wọ́n máa ń kọrin gbà ń. Wọ́n ti modernize ọ̀nà gbọ́ yìí. Mẹ́jọ lásùn mi ẹ̀yà ó nìyẹn o.
Ó ń ṣomi rògbò, ẹja ńlá ṣomi rògbò. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Ó sọ bèbè sí mi, ó jú bèbè sí mi, ó sì bèbè sí mi.
Wọ́n modernize ẹ̀, mo láwọn èèyàn ò róni mọ́. Orí ti tán, àwọn orin tó kù tá a ti kọ sẹ́yìn lọ́wọ́ á tún kọ yìí ẹ̀rí. Hey!
Ẹ wá mújọ bèbè ńlá níbi kí Yẹmí ti gbé ṣeré òde. All the bubbles come with me, all the babies come with me. Put your hands in the air, check your baby very well. All the campus ladies, all the campus bobo. Everybody follow me, káwá lọ jíjó bèbè ńlá oya. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣọ̀run rẹ̀ rẹ̀? Òjò ńlá ṣọ̀run rẹ̀ rẹ̀. Kí ló ṣọ̀run rẹ̀ rẹ̀? Òjò ńlá ṣọ̀run rẹ̀ rẹ̀. Ó ń ṣomi rògbò, ẹja ńlá ṣomi rògbò. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Ó sọ bèbè sí mi, ó jú bèbè sí mi, ó sí bèbè sí mi, ó sọ lẹ́kẹ̀ sí mi. Àwọn bèbí fẹ́ pa mí, èmi ò ní gbà fún wọn bí mo ṣe wá máa tún padà lọ.
Gbà fún wọn, jẹ́ pa ọ́.
Ìlẹ̀kẹ̀ kékeré, ìlẹ̀kẹ̀ kékeré ò lè mú mi tó bá ti jẹ́ kó séyìí tó kàn mí. Ó jẹ́ di bọ̀bọ̀ ẹ mú, ìwọ ọmọge tó ń wò mí. Ó jẹ́ di bèbí ẹ mú, ìwọ bọ̀bọ̀ má fi para. Put your hands in the air, take your baby very well. All the campus babies, all the campus bobo. Everybody follow me, káwá lọ jójó bèbè ńlá oya. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣọ̀run rẹ̀ rẹ̀? Òjò ńlá ṣọ̀run rẹ̀ rẹ̀. Kí ló ṣọ̀run rẹ̀ rẹ̀? Òjò ńlá ṣọ̀run rẹ̀ rẹ̀. Ó ń ṣomi rògbò, ẹja ńlá ṣomi rògbò. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Àjọsà wa lọ pé kí wọ́n já wa sí. Bí mo ṣe débẹ̀ wọ́n ní kò sí nílé. Ó dẹ̀ Mi yéye ọ̀rọ̀ tí mo gbọ́ wọn ló ti gbọ́ ọmọ lọ, wọ́n ló gbọ́ ọmọ lọ sí fáwọn ọmọ mo lọ́mọ wo wá ní Fatimọ̀ ní mo mọ̀ pé kò ní fẹ́ padà wálé tí má dẹ̀ lọ́ba níṣe ló máa ṣe mọ́ ni mo fi wo pé kí fúnra mi ṣe fún mi tẹ́nitẹ́ni èkìsà ní tààtọ̀ ọmọ mọ́ mi bá mi sọ bèbè all the campus lady ẹjú bèbè yo baby ẹwà mú ju bèbè yo mi ti gbé ṣeré. Okay, let's go now. Ó ti yára nínú written, come on. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣọ̀rú rẹ̀ dẹ́? Ọjọ́ ńlá ṣọ̀rú rẹ̀ dẹ́. Kí ló ṣọ̀rú rẹ̀ dẹ́? Ọjọ́ ńlá ṣọ̀rú rẹ̀ dẹ́. This girl you tight oh, this girl you too much. Mama ṣe mí lè ṣe ti lọ pọ̀ jù. This girl you tight oh, this girl you too much. Mama ṣe mí lè ṣe ti lọ pọ̀ jù. Bọ́bọ́ dey fight oh, bọ́bọ́ sọ hàn mad because of the thing wey you dey shaking. Bọ́bọ́ dey fight oh, bọ́bọ́ sọ hàn mad because of the thing wey you dey shaking. Ènìyàn mélòó ló mọ̀ nílé wa gan tó sọ bèbè tó yẹn? Obìnrin mélòó ló mọ̀ nílé ẹni gan tó ń jú bèbè tó yẹn? Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣọ̀rú rẹ̀ dẹ́? Ọjọ́ ńlá ṣọ̀rú rẹ̀ dẹ́. Kí ló ṣọ̀rú rẹ̀ dẹ́? Ọjọ́ ńlá ṣọ̀rú rẹ̀ dẹ́. Oyin ṣomi rògbò, ẹja ńlá ṣomi rògbò. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Yeah, Brani Star.
Ojúmú yìí wá Ọpẹ́yẹmí, ẹkú àbọ̀ sórí ètò wa o. Ojúmú yìí wá Ọpẹ́yẹmí, ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́, ẹkú àbọ̀, let's go there.
Owó nìkan ló lè ṣe o. Owó nìkan ló lè ṣe o. Owó as a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló, omi ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà kí n ṣàtìló. Wọ́n ní ọ̀dà kí n ṣàtìló. Ó lè jẹ́ kán máa ń bàrí kí n ṣàtìló. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́ làágùn, ọ̀lẹ́sùn kò gbọ́ gúgù, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ rọrùn, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ òkàkú. Money no dey for heaven, shey you know. But no go come down from heaven. You better know. I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló. Olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà kí n ṣàtìló. Money ọ̀dà kí n ṣàtìló. Ó lè jẹ́ kọ́ máa ń marry kí n ṣàtìló. Human being, human being, we making money differently, differently. I say human being, human being, ọjọ́ kú lọ́jọ́ sí i. Mo ṣiṣẹ́ mo rẹ́, thank God it's Friday, àjàyè gbàgbé ọ̀ṣẹ́. When you see me coming, make way, make way, make way. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló, olè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà kí n ṣàtìló. Mọ́nì ọ̀yà kí n ṣàtìló. Ó lè jẹ́ kọ́ máa ń marry kí n ṣàtìló. Èmi, Jaguar.
Roslyn Ṣẹ́wà, mo kí yín, ẹ kú àbọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣé mo rí ètò Ṣọwọ́yá náà lẹ́wà? Ẹni bá bóde ọ̀fẹ́ ó bá dùn o. Ẹ̀ ń bá bómi ṣẹ́wọ́ bóúnjẹ orí ètò náà làwà, let's go there.
Mr. White, Bernard.
Tí mo fẹ́ dá.
Abẹ́ Àjàdí Ràúfù, ayé ni.
Market. Hey! Abe Àjàyí Ràúfù Ayélọ́jà Ayé ní market. Orúkọ yẹn ṣàpòrópòrò. Ẹ kú àbọ̀ sórí ètò. Abe Àjàdí Ràúfù Ayé ní market. Mo kí yín. Let's go. One, two, three, go. Roslyn Shewa wọ́n ní ọjọ́ gbogbo bí ọdún. Nice one, my brother. Ẹ ṣé. Ọjọ́ gbogbo bí ọdún ni tá a bá ti rẹ̀yìn èèyàn wa lórí ètò tá a ti ríru yín, ọjọ́ gbogbo ni bí ọdún o. Àrà ń bẹ tí mo fẹ́ dá káyé mọ́ pàkádàrá mi dà. Àrà tí yín náà ń kọ́. Ọlọ́run má jẹ́ fara sínú kú. Hey.
Hey now, tell everybody get down. Getting high and getting down. Bills on me another round. Hey now, that girl in red, she got the lockdown. She twists, she turns, shut down. She know they breathe, know they slow down.
Àrà ń bẹ tí gbogbo wa fẹ́ dá o. Àrà ń bẹ tẹ́bí kọ̀ọ̀kan fẹ́ dá. Àrà ń bẹ tọ́pọ̀lọpọ̀ èèyàn fẹ́ dá. Káráyé má pa kádàrá dà. Bàbá wọn láyé náà ìdé orí òkè mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ̀kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà. Ẹ̀kú àbọ̀.
Ó dùn kó pọ̀ kó pẹ́, àní ó dùn kó pọ̀ kó pẹ́ ni mo ṣe wí pé bàbá àní bá mi ṣe bàbá.
Kí ayé mi dùn gan.
Gángan gángan gángan, ó máa dùn lọ bí oyin, ó máa sì korò kan nínú ẹ̀ ni mo ṣe sọ wípé bá mi ṣe o bàbá o.
Kí ayé mi dùn gan. Dùn gan gan dùn gan.
Yóò pọ̀ kó tó tó ṣẹ́kù ni mo ṣe wípé bá mi ṣe o bàbá.
Kí ayé mi pọ̀ sí.
Pọ̀ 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 pọ̀.
Kí ayé mi pọ̀ sí. Pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí.
Dàdàdàdàdà yé. Aláàánú sí mi o. Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn. Gbé dìde sí mi o. Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn láyé mi. Gbé dìde sí mi o. Kí má sórí olórí.
Láyé, láyé, láyé.
Kí má ṣàkó bàtà fẹ́gbẹ́ o. Kí má sórí olórí láyé.
Láyé, láyé.
Kí má ṣàkó bàtà fẹ́gbẹ́ o. Ó yá wá gbọ́ dàdàdàdàdà yé. Aláàánú sí mi o. Dàdàdàdàdà yé sí. Aláàánú sí mi o. Àmì ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn.
Gbé dìde sí mi o.
Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn. Gbé dìde sí mi o. Kí má sórí olórí.
Láyé, láyé,
Kí má ṣàkó bàtà fẹ́gbẹ́ o. Kí má sórí olórí láyé. Kí má ṣàkó bàtà fẹ́gbẹ́ o. Èmi gángan rèé.
Sọ fún olóríire lèmi. Lẹ́yìn kan bá pè mí lórí burúkú ẹ̀ sọ pé olóríire lèmi. Èmi lolóríire ò tán wí, tán wí, tán wí. Èmi lolóríire ò tán sọ, tán sọ, tán sọ. Èmi lolóríire ò tán wí, tán wí, tán wí. Èmi lolóríire ò tán sọ, tán sọ, tán sọ. Èmi ni Mr. Money. Èmi ni Mr. Náírà. Èmi ni Mr. Whipnut. Èmi ni Mr. Thanksgiving. Èmi ni Mr. Beauty at Last. Èmi ni Mr. Piano. Èmi lolóríire ò tán. Èmi lolóríire ò tán. Èmi gbẹgbẹ́ àní èmi gángan rè é. Èmi gángan ní mẹ́ga. Èmi gángan rè é. Èmi gángan ní mẹ́ga. Bàbá rẹ̀ ní tó pè mí lórí burúkú ẹ̀ sọ fún.
Olóríire lèmi.
Bẹ́ẹ̀ni kan pè mí lórí burúkú ẹ̀ sọ fún.
Olóríire lèmi.
Èmi lolóríire ò tán. Èmi lolóríire ò tán. Èmi lolóríire ò tán. Èmi lolóríire ò tán. Mega music tán, mega rhythm, mega percussion tán, mega lyrics, mega money o, mega wealth o, ó yàtọ̀ sí i. Ẹ̀yin tèmi àwọn gbọ́, bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love. Adéwálé Ọlọ́lá, one love. Olúṣesí Olúwatósìn Àdùkẹ́, one love. Charlie Adé, one love. One love, one love.
Ẹ ṣáà ti ṣe báyìí. Lọ́ka kan sókè kó máa jó o. Àwa la kọrin pé tẹ bá máa kí wa. Ẹ ṣáà ti nàka kan sókè. Àwa kì í bá yàn jà.
Àtọ̀.
Àbá ti jà wá o.
Adéwálé Ọlọ́lá, one love. Charlie Adé, one love.
Kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Yeah. Eh?
Ó pọ̀ jù.
Ó ká.
One love náà ni.
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Láti nàka kan sókè.
One love náà
Àwa kì í bá yàn jà la ṣe wípé o.
One love náà
Tó bá ti nàka kan sókè àti kíra nìyẹn.
One love náà
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ ẹ̀.
One love náà ni.
Ẹ sọ fún wọn wípé o.
One love náà
Àní bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Ah! Adéwálé Ọlọ́lá ó ní two love. Mo kẹ́yìn tèmi tẹ́ wọlé sórí ètò lónìí o. Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge, irọ́ ni owó òtó ni. Tówó yẹn bá pọ̀, ọbẹ̀ oge yóò dùn, yóò tún ṣẹ́kù. Mo yá kí gbogbo yín, mo kí yín káàbọ̀. Ẹ̀rí pé tá a bá ti gbẹ́jọ́ kábíyèsí sí ilé tó lọ́nu. Mo kí gbogbo yín o, lọ́kùnrin lóbìnrin. Olúṣesí Olúwatósìn Àdùkẹ́. Wọ́n lọ́wọ́ lọ, bàbá ló ń tẹ́ ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ yá. Yes, one love. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tẹ́jọ́ ìwà. A fẹ́ máa tẹ̀síwájú nìyẹn o. Ẹ tún jẹ́ pàdé tó bá di láago 1 lọ́la. Mo ní bàbá wa Tinubu ló ń bọ̀ lórí ètò. Ẹ jẹ́ pàdé. Ijó Jésù ló kù dájọ́ báyìí. Ijó kábíyèsí. Tẹ́lifíṣàn sọ pé kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me o, nílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Ẹni tó Olúwa bá ti bùkún fún òun ló yẹ kó mọ jíjó kábíyèsí o. Olúwa bùkẹ́ mi, mo ṣe ń jíjó kábíyèsí. Olùkọ́ Olúwa òbùkún ọ, òun wò wá láti wákàtí kan àbọ̀. O mọ̀ pé olówó ra dátà ní ara àbùkún Olúwa nìyẹn. Olúwa bùkún ọ, ó yẹ kí wọn náà jójó kábíyèsí. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dẹ́ndẹ́n. Ẹ ṣé, ó ní bye bye. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹjọ́ ẹ̀ wá. Ojú tẹ́ fi ń wò mí yẹn wọ̀n ní fọ̀, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o, ibi tẹ́ ti ń rówó tẹ́ fi ń ra dátà ọ̀nà bẹ̀ wọ̀n ní dì. Iṣẹ́ yín tẹ́ ń ṣe kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń bájọba iṣẹ́ ọkọ ọba àdá ọba ọmọ níṣẹ́ yín lẹ́sẹ̀ o.
Kò ní purọ́ ohun tẹ́ ẹ̀ ṣe, wọn ò ní purọ́ ẹ̀ mọ́ yín. Mo ní fẹ́nikẹ́ni bá ní kó má jíjó kábíyèsí, sọ pé kí ló dé, sọ pé kí nìyẹn, ní kó fi ẹ́ sílẹ̀. Ẹ̀yin nǹkan tó ní sọ nìyẹn. Ẹnikẹ́ni wá fẹ́ máa ṣáfù ẹ, wá sọ pé kí ló dé, ṣé ò sí, ṣé ò sí.
Don't wanna see you frown. Now wetin dey hold you down?
Bá a ṣe ń jíjó kábíyèsí yìí, ká máa kíra wa kó dàbọ̀, ká pàdé tó bá di láago 1 lọ́la. Màmá Ro Fáṣọlá, mo rí tẹ́ ń wọlé o. Ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ àti palẹ̀mọ́ náà ní ẹ jẹ́ pàdé tó bá dọ̀la. Ọ̀gá wa ID Noble, bàbá nìyẹn, Ìdòwú Ìdòwú Bámiṣayé, wọ́n pọ̀ lórí ètò. Tó bá dẹ̀ ní láago 5 lọ́la, ètò wa, ètò wa, ètò yín, Àyọkà pẹ̀lú Ọládé Ọ̀rọ̀ pọ̀ láago 5, ẹjọ́ ẹ̀ wa. Títí dìgbà náà, mo fẹ́ fà yín lé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, Member Order of Niger. Mo fẹ́ fà wọ́n lé yín lọ́wọ́. Ó yá, tó bá bá yín sọ̀rọ̀, let's go.
Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà ló máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà.